Ẹ̀yin tèmi, òní ní Oníyangí apá kejì yóò jáde ò sí orí Nafisa Adigun TV ní aago 4. Bí ẹ bá rántí, tẹ́ bá gbàgbé, a sọ fún wa ní ọ̀sẹ̀ tó kọjá pé nígbà tí ìràwọ̀ òṣèré wa Nafisa Adigun tí wọ́n bá ti kéde ìgbà tí wọ́n fẹ́ gbé Oníyangí apá kejì jáde, pé á jẹ́ kẹ́ ẹ mọ̀ gbọ́ o, kí a lè mọ ibi tí ọ̀rọ̀ Ọláfẹ́nwá àti Ìfẹ́yà tí ó fẹ́ já sí àti ibi tí wọ́n fẹ́ gbé oyún Ọláfẹ́nwá gbà. Ṣé oyún náà fẹ́ jábọ́ ni, àbí kí náà fẹ́ ṣe sí oyún tí Ìfẹ́yà ní báyìí? Ṣé Bọ̀sípò yóò gba Ìfẹ́yà toyúntoyún ni? Nígbà tí Ọláfẹ́nwá ti kọjú Ìfẹ́yà sí òòrùn alẹ́, kí ni nǹkan tí Ìfẹ́yà fẹ́ ṣe? Òní ni a mọ̀ bí iṣu ṣe kú, bọ́bẹ ṣe bẹ́. Òní la mọ̀ gbogbo ẹ̀, òní la mọ̀ bí tí ọ̀rọ̀ ìfẹ́ wọn fẹ́ já sí. Ìdí tí Ọláfẹ́nwá àti Ìfẹ́yà, tí ìfẹ́ àwọn méjèèjì fi jẹ́ oníyangí, ìbáṣepọ̀ àwọn méjèèjì tí ó fi jẹ́ oníyangí sí ara wọn, òní náà ni a mọ ìdí rẹ̀. Aago 4 ní Oníyangí apá kejì, aago 4 ìrọ̀lẹ́ òní ní Oníyangí apá kejì ó jáde lórí Adigun Nafisa TV.